Sí. Ah, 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 bẹ́ẹ̀ ti tẹ́tí sẹ́ẹ̀tì.
Ọlọ́run máa ní o, àbúrò mi.
Níbo ló wá dábàá ẹ̀?
Ẹ mo ní kí n sáré délé ìtajà kí n ra nǹkan méjì kan.
Ẹ mọ nǹkan kẹ́ tó lọ fún wa lówe kan.
Ah, òótọ́ dẹ̀ ni o. Ó dà, jẹ́ kí n fún yín lélẹ́yìí. Yorùbá ní ìbẹ̀rẹ̀ ò kì í ṣoníṣẹ́ àfi ẹni tó bá forí tì dópin. What does that mean? That means work is not about the starter of a work, but it's about the finisher of the work. It means work giving accolades is not give. I mean, accolades is not given to the starter of a work, but to the finisher. And what is this proverb teaching us? It's teaching us perseverance, endurance, patience, so that you can get the fruit of what you work for. No, accolades is not given to the starter of a work, but the finisher of a work. Ìbẹ̀rẹ̀ ò kìí ṣe oníṣẹ́ àfi ẹni tó bá forí tì dópin. Ẹ ṣé gan ni, màá tún pàdé yín jọ mi. Èmi ni ọ̀rẹ́ yín, Àǹtí Tóyọ̀sí Àkọmọlédè. Ẹ máa follow mi lórí Instagram, ẹ máa follow mi lórí YouTube, Àǹtí Tóyọ̀sí Àkọmọlédè TV, lórí Instagram, Tóyọ̀sí Abraham Kati. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you.